Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Lówùúrọ̀ òní ìyá kì í wípé ẹ kú ojúmọ́. Lówùúrọ̀ òní ìyá kì í pé ẹ kú ojúmọ́. Lówùúrọ̀ òní ìyá kì í wípé ẹ kú ojúmọ́ mọ́. Àwẹ̀ Ramadan ó pé 2 lónìí, nígbà tí àwẹ̀ Kìrìsìtẹ́nì yẹn ti ń ṣe àwẹ̀ Lẹ́ǹtì jẹ́ 22, in 21, èyí táwọn ń lọ sí ìrìn àjò 40 ọjọ́, tí àwọn mùsùlùmí sì ń lọ sí ìrìn àjò 30 ọjọ́. Ẹ gbogbo ẹ gbogbo ẹ, òye ojú òní kọ́ gbogbo wa, òye nínú òsì ní kọ́ wa. Ọlọ́run tó mú wa bẹ̀rẹ̀ rẹ̀, òun náà ni yóò mú wa parí rẹ̀ láṣẹ Elédùmarè. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sẹ́yìn olólùfẹ́ wa lórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV yìí. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa o, ẹ̀yin tí ẹ ń wò wá pàápàá jùlọ lórí ìkànnì Facebook àti ìkànnì YouTube. Adúpẹ́, adúpẹ́ pé òkun lọ́wọ́ yín. Ẹ má wá gbàgbé, ẹ má dá nìkan jẹ. Kìíní tó wà ńlẹ̀ yìí ó tó jẹ, ó kárí ilé, ó kárí oko. Nígbà tẹ́yìn bá pín ẹ̀, tẹ́ ẹ ṣíà rẹ̀, tẹ́ ẹ jẹ́ kó délé, tẹ́ ẹ jẹ́ kó dóko. Àwọn èròǹgbà tiyín náà ẹ fi ṣọwọ́ sí abẹ́ comment section. Ó dá mi lójú tí mo sì mọ̀ wípé ìjọba wọn wò àti gbogbo àwọn ọ̀rọ̀ àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn pátápátá, wọn náà ni wọ́n wo ìkànnì BGI TV yìí. Àtúntì kótó níyì náà dé ní ìràbájìgàn níbi tá a ti máa fún yín láwọn ìròyìn eléyìí tó jáde ní ojúmọ́ ilẹ̀ wa tó níyì, níbi tá a ti kọ́kọ́ fún yín láwọn kókó eléyìí tó sí ọ nínú ìwé ìròyìn olójoojúmọ́ ilẹ̀ wa. Olúṣọlá Ìṣọlá ló kọ mi, lẹ́kọ̀ọ́ ló kọ bàbá tó bí lọ́mọ. Olómi ọgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ara kíni mí màjó méjì ọmọ ẹrú nísìnyí ẹ̀kọ́ kì í sì nìyàn. Ìṣọ̀lá Akéré fi ní ṣọgbọ́n lónìí. Ẹ̀wọ́n nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan ẹ̀jẹ̀ jọ jẹ gbádùn ètò títò níyì níbi tá a ti máa fún yín láwọn ìròyìn. Ẹ jẹ́ ń kọ́kọ́ fún yín láwọn kókó onú ìròyìn eléyìí tí ó jáde lówùúrọ̀ níyì. Mi ò mọ bí ìròyìn yóò ṣe dé báyìí o, ṣùgbọ́n nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì, ìjọba orílẹ̀-èdè United Kingdom wọ́n ti pa á láṣẹ báyìí o. Bẹ́ẹ̀ sì rèé ni wọ́n ti sọ jáde lánàá òde òní yìí wípé gbogbo àwọn tó bá máa rin ìrìn àjò láti orílẹ̀-èdè wọn wá sí orílẹ̀-èdè United Kingdom, yálà bóyá àwọn tí wọ́n wá fẹ́ wá ṣiṣẹ́ lẹ́ka ètò ìlera ni tàbí àwọn tó fẹ́ wá ṣiṣẹ́ nǹkan kan, wípé kò ní sí àǹfààní o láti máa kó àwọn mọ̀lẹ́bí wọn wá sí orílẹ̀-èdè United Kingdom. Ìjọba orílẹ̀-èdè ọ̀hún náà ló sọ yìí jáde ní àná òde òní tó bá ròyìn jáde láàárọ̀ níyì lórí ọ̀rọ̀ ìjàpá àbí kò ní ṣe pẹ̀lú ìjàpá. Nínú ìwé ìròyìn The Nation, lórí iná mọ̀nàmọ́ná èyí tí ń ṣe mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìwé ìròyìn ti gbé jáde wípé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè yìí ni wọ́n ti ń gbìyànjú o láti rí wípé àwọn yóò pèsè iná mẹ́gáwáàsì 6,000 láàrin oṣù 6 sí ìta wàyé láti lè jẹ́ kí iná kó pọ̀ sí i lórílẹ̀‐èdè yìí. Ó dà náà nínú ìwé ìròyìn The Nation, lórí awuyewuye ọ̀rọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú 30 tírílíọ̀nù náírà tó fẹ́ sára rẹ̀ rìn kúrò ní olú ilé ìfowópamọ́ ilẹ̀ wa ní CBN lábẹ́ ìṣèjọba ààrẹ àná yẹn Muhammadu Buhari. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu mà ti pàṣẹ o, bẹ́ẹ̀ ló ti bẹ̀rẹ̀ ní ṣe ìdásílẹ̀ àwọn ìgbìmọ̀ tí yóò máa tọpinpin bí owó ọ̀hún bó ṣe rìn gangan gangan lóní yẹbẹyẹbẹ. Ìwé ìròyìn The Nation náà bákan náà ni yóò gbé jáde fún wa. Nínú ìwé ìròyìn Platform Times, àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹ̀yàn àwọn ẹgbẹ́ ilẹ̀ Yorùbá ni wọ́n ti ó ti ń pẹ́ ta ti sọ̀rọ̀, ṣùgbọ́n ní báyìí o, àwọn fẹ́ ìgbésẹ̀ lónímọ̀nà wà láti lè rí wípé wọ́n dẹ́wọ́ àwọn agbésùmọ̀mí, kí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà kó sì mú àtúnṣe bọ́ orílẹ̀-èdè Nàìjíríà Yìí nínú ìwé ìròyìn Platform Times náà bákan náà, lábala ojú mi, òun náà ni wọ́n máa ti sọ̀rọ̀ lórí àti wá ìyanjú sí ọ̀rọ̀ bí oúnjẹ ṣe wọ́n gógó lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o. Ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Kano, ó máa ti fọ̀rọ̀ ránṣẹ́ o sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ohun tó lè mú ìyanjú bá bí oúnjẹ bí ó ṣe ṣàwátì lórílẹ̀‐èdè yìí ni wípé ẹ ṣí ẹnu bodè ilẹ̀. Gómìnà ìpínlẹ̀ Kano, òun náà ló sọ eléyìí jáde lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn fásitì. Bẹ́ẹ̀ náà mọ̀ ń fásitì, ẹ wá gbọ́ ò. Bẹ́ẹ̀ sì jẹ́ ará fásitì tẹ́yìn náà sì ń lọ léèwé, ẹ wá gbọ́ ò. Àwọn ẹgbẹ́ SSANU àti ẹgbẹ́ NASU àti àwọn fásitì jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n mà ti kéde o wípé àwọn ti gùn lé ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́jọ́ 7. Kí ló fà á gangan tí wọ́n tún gùn lé ìyanṣẹ́lódì oníkìlọ̀ lọ́jọ́ 7? Oníbàárà tó ń bò lè bọ̀ lélẹ́yìí o. Tọ́ inú ìwé ìròyìn Punch òní àti múròyìn ẹ jáde. Lábala mi nínú ìwé ìròyìn Punch, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu fúnra ara rẹ̀, ààrẹ padà bẹnu àtẹ́lu gbogbo àwọn darandaran eléyìí tí wọ́n ń ṣe ìkọlù sí àwọn àgbẹ̀. Ààrẹ ti padà bẹnu àtẹ́lu lù wọ́n o wípé látàrí bí wọ́n ṣe ń ṣe ìkọlù sí àwọn àgbẹ̀ yìí. Ìwé ìròyìn Punch ló gbélé jáde níbi tí ààrẹ ti ń ṣiṣọ́ lójú àwọn ohun amáyédẹrùn fún àwọn àgbẹ̀ kan bí àwọn katakata ẹ̀ àyàgbọ́ kúlẹ̀kúlẹ̀ nígbà tí a bá wọnú rẹ̀. Kí ni ìjábọ̀ lánàá òde òní nígbà tí ààrẹ kúrò níbi tí ó lọ? Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó máa ṣe ìpàdé oníbòǹkẹ́lẹ́ o, ìpàdé onínú ilé pẹ̀lú IBB Ibrahim Babangida o, ìyẹn ni tó ti fìgbà kan jẹ́ olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Kí ni wọ́n jọ sọ? Ìpàdé oníbòǹkẹ́lẹ́ onínúlé ni wọ́n náà máa ṣe o. Nínú ìròyìn yìí, ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú ìwé ìròyìn Leadership. Àwọn ọ̀ròyìn tá a máa fún yín òun náà lélẹ́yìí. Ẹ ṣáà wá nǹkan fìdílé, ẹ má kúrò ńbẹ̀, ẹ já lọ sókè lọ́hùn náà. Ń bá a bá lọ, tá a ní ohun tá a ní fún yín, tá a lọ síbẹ̀, tá a padà dé, àìmí náà tún wá máa padà fún yín ní kúlẹ̀kúlẹ̀ ìròyìn. À ń bọ̀.
Ẹ kú ojúmọ́ ní gbogbo tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Bàbá ti débi tá a dé dúró yìí, ẹ ti mọ̀ pé àlóhun méjì tá a máa mú wá sí etí ìgbọ̀nyín àti sí ojú amóhùnmáwòrán yín, ìròyìn eré ìdárayá là máa ṣe bẹ́ẹ̀ là máa mú wá sí etí ìgbọ̀nyín. Ta náà níjọ tèní, tèní oníjọ tàná, torí pé a ti ṣe bẹ́ẹ̀, a ti kọ́ wọn débìbà láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjù kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala eléyìí la pè ní látòrí pápá BGI TV. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni èmi tí ń tòótọ́. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sports làwọn èèyàn pè mí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, a ti mọ̀ pé àwẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọjọ́ kejì rèé nínú àwẹ̀ Ramadan. Ẹ̀mí tó bẹ̀rẹ̀ ẹ̀ láparí láyọ̀ àti àlàáfíà. Bá ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú bísímìláì, alihamdulilayi là á fi parí ẹ̀ láṣẹ ọba mi aláwùrábí. Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá yẹn lọ́lọ́kọ̀ ojú kan gẹ́gẹ́ bí a ti kàwé rẹ̀ lánàá. Lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Flying Eagles tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́, ní báyìí wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n jáwé olúborí o nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Sudan lánàá pẹ̀lú àmì ayò 1-0. Lọ́pẹ́lọpẹ́ Sadiq Mohammed, òun ló gbá góòlù àkọ́kọ́ wọlé ní ìṣẹ́jú 10 tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà ti bẹ̀rẹ̀. Àdúpẹ́ pé eléyìí jẹ́ àṣírí àkọ́kọ́ tí wọ́n yóò máa kọ́kọ́ ṣe níbi ìdíje All African Games èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nípa ti àwọn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Ghana. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ṣe wà lásìkò yìí, tó bá wá ṣe bẹ́ẹ̀ tó bá di ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tí a wà yìí, orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Senegal, wọ́n á máa ṣe bẹ́ẹ̀, wọ́n á máa gbiná wojú ara wọn. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ di mímọ̀, ẹni tó bá wá jáwé olúborí, ó ti yanyan sí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin nìyẹn, ìyẹn semi-final ti ìdíje African Games ti ọdún 2023 èyí tí ó ṣe bẹ́ẹ̀ tó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè Ghana. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, ká bọ́ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù obìnrin. Kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn agbábọ́ọ̀lù obìnrin? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn agbábọ́ọ̀lù obìnrin wa, wọn ò dojú tì wá, wọn ò tiẹ̀ fìgbà kan dojú tì wá, látàrí wọ́n ṣe àṣeyọrí lálákọ̀ọ́kọ́ nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú lánàá òde yìí. Wọ́n tún ṣe àṣeyọrí yẹn, wọ́n tún ṣe é lọ síwájú nígbà tí wọ́n na orílẹ̀-èdè Senegal pẹ̀lú àmì ayò 4-0. Lovett Edia àti àwọn akẹgbẹ́ rẹ̀ ni wọ́n ṣe ìrànlọ́wọ́ góòlù tó fi pé mẹ́rin fún orílẹ̀-èdè Nàìjíríà lánàá. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, ìròyìn ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Falconet ti orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti yànyàn sí ìpele tó kàn nígbà tí wọ́n ní àmì 6 nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tí wọ́n ti gbá sẹ́yìn. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró, wọ́n ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Falconet, wọ́n ti pèrègede tí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin, ìyẹn semi-final, níbi ìdíje African Games èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ẹ jẹ́ ká bọ́ sí ọ̀dọ̀ àwọn àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn agbábọ́ọ̀lù ọkùnrin orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Stanley Nwabili, ẹni tí ń ṣe aṣọ́lé wa, látàrí awuyewuye tó ń lọ lórí rẹ̀ bóyá ó máa kópa fún orílẹ̀-èdè Nàìjíríà nígbà tá a bá ń kojú orílẹ̀-èdè Ghana àti orílẹ̀-èdè Mali, bóyá kò ní kópa. Ṣùgbọ́n ní báyìí, ìròyìn tí wá sọ di mímọ̀ pé Stanley Nwabili ni yóò máa ṣe bẹ́ẹ̀, ni yóò máa ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà, látàrí pé ó ti wẹ̀, ó ti yán kọ̀ọ̀kan nípa ti ètò ìlera rẹ̀, ń pé kò ní ìfarapamọ́ o. Ṣáájú ni wọ́n ti kọ́kọ́ yọ agbábọ́ọ̀lù yìí nígbà tó ń ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lórílẹ̀‐èdè South Africa, ìyẹn Chippa United, níbi ìdíje Premier Soccer League ti orílẹ̀‐èdè South Africa. Nígbà tí akọ́nimọ̀ọ́gbá rẹ̀ yọ níbẹ̀ ni wọ́n ti ń wòye wípé ah, ṣàgbábọ́ọ̀lù yìí àbí aṣọ́lé yìí, ṣé ó máa lè ṣe bẹ́ẹ̀ ṣojú fún orílẹ̀‐èdè Nàìjíríà nígbà tá a bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Ghana àti orílẹ̀‐èdè Mali níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tí yóò máa wáyé? Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, ìròyìn ayọ̀ ni o, wọ́n ní Stanley Nwabili yóò máa wà ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú lágbo ti àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Kí ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré? Ẹ wò ó, ẹ̀jẹ̀ ní ohun tí yẹn bá fojú rí náà, ó máa ń gbé ní ṣubú o. Ó ti wá ṣe bẹ́ẹ̀, wọ́n ti gbé ẹni tí ń ṣe alágbára lágbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, wọ́n mà ti gbé ṣubú. Ẹni tí ẹnikẹ́ni kò fi ojú sí lára kó lè ṣerúfẹ́ nǹkan báyìí ló ti gbé nọ́mbà 1 ní orí tábìlì àwọn agbábọ́ọ̀lù ní orí kọnkéré, ìyẹn Novak Djokovic, ó mà ti gbé ṣubú. Ọmọ orílẹ̀-èdè Italy ní Lucky Luca Nardi òun lórúkọ rẹ̀, òun náà lẹ́ ń wò yẹn. Òun ló ṣe ohun tẹ́yàn kan ṣe rí nígbà tí ó na ẹni tí ń ṣe Novak Djokovic pẹ̀lú àmì ayò 6-4, 3-6, 6-3 ni ó fi na Novak Djokovic o níbi ìdíje Indian Wells èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Eléyìí ló jẹ́ kí ó fi ọwọ́ òsì júwe lé fún Novak Djokovic o. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró báyìí, ẹ má gbàgbé ní pé Novak Djokovic yìí ló ti wá pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ ìfigagbága márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ lára ìfigagbága méje èyí tó ti láǹfààní láti gbá sí ẹ̀yìn. Nígbà tí Nardi yìí yóò sọ̀rọ̀, ó ní ẹ wò ó, èmi gan ò lérò wípé mo lè ṣe àṣeyọrí nígbà tí mo na Novak Djokovic nígbà tá a kojú wa, ṣùgbọ́n eléyìí ló máa wà nínú àkọsílẹ̀ ìrìn àjò bọ́ọ̀lù gbígbá lórí kọnkéré wípé mo na ẹni tí ń ṣe ẹni àkọ́kọ́ lórí tábìlì, ìyẹn Novak Djokovic. Òun ni Nardi yìí, òun ló ń sọ káàkiri ìgboro ayé. Ibi tọ́rọ̀ dé dúró yìí, ó ti wá perégedé fún ìpele tó kàn. Ẹni tí yóò máa kojú ni ẹni tí ó wá láti orílẹ̀-èdè Belgium, ìyẹn David Goffin. Òun ni Nardi yìí yóò máa kojú ní agbo ti àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, gẹ́gẹ́ bí ó ti ṣe fi ìdí múlẹ̀ tí èmi náà sì ṣe bẹ́ẹ̀ tí mo sì mú wá sí etí ìgbọ́yín. Ó ní ìyàlẹ́nu ló jẹ́ o, ìyàlẹ́nu, miracle ni òun fi na ẹni tí ń ṣe Novak Djokovic. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ sàn-án sí orílẹ̀-èdè Saudi Arabia níbi ìdíje Asian Champions League èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ikọ̀ Ikọ̀ agbábọ́ọ̀lù Cristiano Ronaldo, ìyẹn Al Nassr, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti já kúrò níbi ìdíje Asian Champions League ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, ìyẹn quarter final, nígbà tí wọ́n dé abala penalty ní àná òde yìí, nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan tí orúkọ wọn jẹ́ Al Ain. Ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ni wọ́n jọ kojú ara wọn lánàá. Cristiano Ronaldo òun ló ṣe bẹ́ẹ̀ ló kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ṣùgbọ́n kò láǹkó gbá góòlù tirẹ̀ wọlé ní abala goníwòmí kí n gbà sí ọ, nígbà tí àwọn akẹgbẹ́ rẹ̀ náà gbá lọ wọlé. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn níparí gbogbo ẹ̀ ó yọrí sí àmì ayò 4-4, ṣùgbọ́n aggregate, torí àwọn yẹn ti jáwé olúborí tẹ́lẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú àmì ayò 3-1 ló jẹ́ kí wọ́n gbé fún ikọ̀ agbábọ́ọ̀lù tí ikọ̀ Al Nassr tí wọ́n kojú láti rí pé àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n pèrègèdè sí ìpele tó kàn níbi ìdíje Asian Champions League èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Cristiano Ronaldo, oríire for the winner, ẹ kú lójú for the loser, òun ni ọ̀rọ̀ náà bá dé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Mauricio Pochettino, ló ti fi dá gbogbo àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lójú pé ẹ lọ fọkàn balẹ̀, a máa jà fitafita, a máa fi orí tì í dé òpin láti rí pé a dé ibi tó lápẹẹrẹ níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Àní ṣe bẹ́ẹ̀, àní kó sójú ọ̀nà bí èéfín, a máa débi tí ó máa lápẹẹrẹ nígbà tí sáà yìí bá ti ẹnu bọ epo. Ẹni tó sọ̀rọ̀ yìí di mímọ̀ òun ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Mauricio Pochettino, lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ jáwé olúborí ní àná òde yìí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle. Ẹ wò, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn náà ó lágbára púpọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe àṣeyọrí. Ibi tọ́rọ̀ wá dídò yìí ni àwọn ọmọ olólùfẹ́ Chelsea wọ́n wá ń sọ di mímọ̀ pé ìgbà ọlá fẹ́ ṣe lè dà fèní kú fọ̀lá dìde ló ń lọ lọ́wọ́lọ́wọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Báwo la ṣe fẹ́ ṣe àwa tí wọ́n ti wò lẹ́ni iwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò yẹ ká wá dé èrò ẹ̀yìn? Níbi tọ́rọ̀ dédò yìí ló wá mú kí Mauricio Pochettino fi dá wọn lójú pé ẹ wò ó, ẹni tí ó bá forí tì í dópin la ó gbàlà, ẹ jẹ́ ká máa forí tì í dópin títí ìgbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà, àwọn ìdíje yìí yóò fi tẹnubọ̀ ẹ̀pẹ́. Má gbàgbé o ní pé ipò 11, ìyẹn 11th position, ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wà lórí tábìlì ìdíje EPL. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi tí ẹnìkan ti ń sọ̀rọ̀, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ògo àgbáyé, Cristiano, kì í ṣe Cristiano Ronaldo, orúkọ wọn kọ̀ jẹ́ Ronaldo, Ronaldo ní Delima Ronaldo, òun ni mò ń perí ọmọ orílẹ̀-èdè Brazil. Òun ni ó ti sọ di mímọ̀ pé ẹ̀rí Kylian Mbappe yẹn, inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lẹ́kọ́ ti ṣojú mímọ́ fún ni pé yóò máa di gbogbo ẹrù ẹ̀ ni ó máa lọ ní ìparí sáà tí a wà yìí. Ẹ má gbàgbé pé lóríṣiríṣi ọ̀rọ̀ ló ti jẹyọ pé Kylian Mbappe ó fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, ẹ̀kọ́ tí ń ṣojú mímọ́ bọ̀ díẹ̀díẹ̀ pé inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni yóò máa lọ, gẹ́gẹ́ bí Ronaldo, ìyẹn Delima Ronaldo, ṣe sọ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú àwọn oníròyìn lánàá òde yìí. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, mi ò tí ì sọ pé ó ti wà official o, mi ì tí ì fi ìdí ẹ̀ múlẹ̀ dáadáa o, èmi kàn ń sọ tèmi ni o, ṣùgbọ́n ẹ jẹ́ kí gbogbo wa ká dúró di ọjọ́ tí ìkéde yìí máa wáyé ní gbangba wálíà, nígbà tí wọ́n bá kéde wípé Kylian Mbappe ó ti lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Kódà ó tún pọ́nlé, ó ní agbábọ́ọ̀lù tó dára ní tó sì lè jẹ́ ògo àgbáyé lọ́jọ́ iwájú, àti pé tí agbábọ́ọ̀lù yìí bá fẹ́ gba àmì ẹ̀yẹ Ballon d'Or tí àwọn èèyàn bíi Cristiano Ronaldo, Messi ti gbà, ó gbọ́dọ̀ lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid láti fún láǹfààní láti gba irúfẹ́ àmì ẹ̀yẹ Ballon d'Or yìí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ síbi ìdíje UEFA Champions League èyí tí yóò tún máa gbìnàyà lẹ́nìí. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní òun ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Mikel Arteta. Ó ti sọ di mímọ̀ pé wo Gabriel Martinelli kò ní sí nílé, kò ní sí ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lálẹ́ òní kojú ikọ̀ agbábọ́ọ̀lù Porto ní ìpele ikọ̀ ẹlẹ́ni 16, round of 16. Martinelli yìí òun ló ní ìfarapa lọ́jọ́ Ajé ibi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Arsenal ti kó bẹ́rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù Sheffield United níbi ìdíje English Premier League. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ló ti wá sọ di mímọ̀ pé ó tilẹ̀ jẹ́ wípé ó pàdánù àṣeyọrí tá a ṣe kojú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford lọ́jọ́ Àbámẹ́ta. Gbogbo eléyìí ló jẹ́ kí a máa wòye pé Martinelli ó ti ṣe bẹ́ẹ̀, ó ti relé, ó ti ní ìfarapa tí kò ní fún láǹfààní láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Porto lọ́jọ́.
Alẹ́ lọ́jọ́ Ìṣẹ́gun alẹ́ òní, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn Mikel Arteta, ti sọ di mímọ̀ fún àwọn oníròyìn ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní. Ìṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní náà láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti Napoli, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Xavi Hernandez ó mà ti ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn agbábọ́ọ̀lù rẹ̀, tó fi mọ́ àwọn agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn, wípé Victor Osimhen, ẹ gbọ́dọ̀ fi ojú di o, torí Victor Osimhen yìí, òun ni ọmọ tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní orílẹ̀-èdè àgbáyé tó fi mọ́ ilẹ̀ adúláwọ̀. Ó wá sọ di mímọ̀ fún gbogbo àwọn agbábọ́ọ̀lù rẹ̀ pé wò, ẹ mọ ohun tó ṣe, ẹ pé òun ló dá góòlù kan padà nígbà tá a kọ́kọ́ lọ kojú wọn lórílẹ̀-èdè Italy, ṣùgbọ́n ní báyìí a ti kẹ́kọ̀ọ́. Ẹ má jẹ́ kí ẹ̀kọ́ ta kọ́ yẹn, ẹ má jẹ́ kó lọ lásán, ẹ mú dáadáa, ẹ má jẹ́ kó rí ọwọ́ mú, ẹ má jẹ́ kó ṣe bó ṣe wù ú lórí pápá lẹ́nìí tí a bá ń kojú wọn. Xavi Hernandez òun ló fi ọ̀rọ̀ yìí léde fún gbogbo àwọn agbábọ́ọ̀lù rẹ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lálẹ́ òní. Òní ẹ má jẹ́ kí Victor Osimhen, ẹ má jẹ́ kó ṣe wa léegun ẹ̀yìn o, ibi tá à ń lọ, ẹ mọ̀ pé ó ṣe pàtàkì sí wa. Bákan náà, kì í ṣòun nìkan, ẹni tó tún jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn Joao Cancelo, òun náà sọ̀rọ̀, ó sọ̀rọ̀ ìyìn, ó gbóríyìn fún Victor Osimhen látàrí bó ṣe wà lára àwọn agbábọ́ọ̀lù tó dára jù lórílẹ̀‐èdè àgbáyé tá a bá ń sọ̀rọ̀ nípa ọwọ́ iwájú. Ó ní èmi gbé fún un, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí, ohun tó kàn wá gbọ̀ngbọ̀n ni pé a máa fi ojú sí Victor Osimhen lára lálẹ́ òní láti rí pé kò rí ọwọ́ mú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní. Bí ẹ kò bá gbàgbé, Victor Osimhen ni ó ti ń sọ di mímọ̀ pé ẹ wò ó, ló ti ń ṣe bẹ́ẹ̀ wòye láti gbá góòlù kẹwàá wọlé níbi ìdíje UEFA Champions League, ìyẹn tó bá láǹfààní láti gbá góòlù náà wọlé lálẹ́ òní, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, alẹ́ òní ni o, kò ní dọ̀la, ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, wọ́n máa kojú ara wọn níbi ìdíje UEFA Champions League. Ó yá, ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín nípa ti àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lẹ́nìí níbi ìdíje UEFA Champions League gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó wáyé lánàá. Bí ẹ kò bá gbàgbé pé Chelsea wọ́n jáwé olúborí o, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle pẹ̀lú àmì ayò 3-2. Ní orílẹ̀-èdè Italy, Lazio àti Udinese wọ́n gbá àmì ayò 2-1. Almeria àti Sevilla wọ́n ṣe bẹ́ẹ̀, àwọn náà wọ́n gbá àmì ayò 2-2. Ó yá, ẹ ká lọ sí èní gangan, èní ni kò ní dọ̀la, ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé níbi ìdíje UEFA Champions League, Barcelona, aago 9 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé. Barcelona àti Napoli wọ́n máa gbéná wojú ara wọn. Arsenal àti Porto wọ́n máa gbéná wojú ara wọn, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe sọ di mímọ̀. Níbi ìdíje kan tó tún ṣe bẹ́ẹ̀ tó máa wáyé ní orílẹ̀ Gẹ̀ẹ́sì, Birmingham City àti Middlesbrough lálẹ́ òní làwọn náà máa kojú ara wọn. Tó bá wá dọ̀la, UEFA Champions League yóò máa tẹ̀síwájú níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid àti Inter Milan wọ́n máa gbéná wojú ara wọn. Borussia Dortmund àti PSV Eindhoven, àwọn náà máa gbéná wojú ara wọn, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, níyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo yín tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, àdúpẹ́ lọ́wọ́ yín o. Níbí la ó rí mọ́ fún ti abala tá a pè ní láti orí pápá BGI TV. Ẹ máa ṣeré ìdárayá fún yín tí ẹ kò gbàwẹ̀, ẹ̀bẹ̀ sì ń gbàwẹ̀, táyè bá yọ fún eré ìdárayá ẹ ṣe, bí ayé ò bá sì yọ, ẹ gbìyànjú ẹ má ṣe jura yín lọ. Ọdún ní mímì kì í ṣàmùfọlọ́kọ àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Tẹ́mi bàbá ń bẹ́ẹ̀ pè mí, máa dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Ẹ wò ó, títí dìgbà mìíràn táàtì máa láǹfààní láti máa gbóhùn ara wa lábala látòrí pápá BGI TV, ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú lómi ẹ̀kan.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tún fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lè tò mọ́ gorí afẹ́fẹ́. Lákòókò Ramadan ọdún yìí tí í ṣe 01444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ orí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára. Lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́.
Fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Lábala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn. Níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀ rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje. A sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ògórí ìṣúwó náà yín. Wọ́n làyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا.
Ẹ káàbọ̀ padà. Báwo làwẹ̀ ṣe ń lọ? Ṣé kò gùn yín jù? Ṣé kò tí ì ṣàjèjì lára? Ẹ má worry, ẹ ó máa tó bá ara dọ́gba. Ẹ àwa tá a ti bẹ̀rẹ̀ láti bí 20 ọjọ́ sẹ́yìn, ẹ ti mọ́ àwa lára. Àwọn tí wọ́n tún ṣẹ̀ tún darapọ̀ mọ́ wa, ẹ á máa mọ́ wa lára lóní wẹ́rẹ́wẹ́rẹ́ dè wẹ́rẹ́. Ṣùgbọ́n ẹ jẹ́ á má gbàgbé ká máa gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé Bíbélì kan sọ pé ẹni bá fẹ́ àlàáfíà Jerusalem, onítọ̀hún yóò ṣe rere. Kí àwa náà ká fi àlàáfíà orílẹ̀-èdè wa, ìrọ̀rùn gí báyìí, òun náà ni ìrọ̀rùn ẹyẹ. Ó yá, ẹ wá nǹkan fìdílé, ẹ jẹ́ jọ jẹ̀gbádùn kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn láàárọ̀ òní yìí. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ jápa láti orílẹ̀-èdè kan lọ sórílẹ̀-èdè United Kingdom, ibikíbi tí ẹ bá fẹ́ wà, tàbí ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ń gbìyànjú àti mọ̀ jápa, ẹ wá gbọ́ kúlẹ̀kúlẹ̀ ìròyìn yìí o. Mi ò mọ bó ṣe máa dé báyìí, ṣùgbọ́n ẹ farabalẹ̀, ẹ má kọ́kàn sókè, ẹ má sì páyà, bẹ́ẹ̀ sì rèé, ẹ má jẹ́ ká yà yín já. Ṣùgbọ́n òun ìní sáláì má fún yín ní kúlẹ̀kúlẹ̀ ìròyìn ọ̀hún náà bó ṣe tọ́ àti bó ti yẹ. Ó dà, ìjọba àpapọ̀ fún orílẹ̀-èdè United Kingdom, òun náà ni wọ́n ti wọ́gi lé kíkó àwọn mọ̀lẹ́bí wá sórílẹ̀-èdè United Kingdom mu nígbà tí wọ́n bá fún àwọn èèyàn kan ní ìwé ìrìnnà wípé kí wọ́n máa bọ̀ ní orílẹ̀-èdè wọn yẹn United Kingdom láti lè wá ṣiṣẹ́, yálà bóyá iṣẹ́ ìtọ́jú aláìsàn ní ìyàn àwọn health tàbí iṣẹ́ ìkan tàbí ìkejì eléyìí tí àwa fúnra ara wa tá a kọ́. Òun náà ni wọ́n sọ jáde ní àná ọjọ́ ajé Monday láti ẹnu ẹni tó jẹ́ akọ̀wé fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè United Kingdom náà, James Cleverly, nínú àtẹ̀jáde ilé tó fi sórí ìkànnì Twitter, ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ abẹ́yẹfò tí wọ́n pè ní X báyìí. Ibẹ̀ ló ti sọ pé wò ó, lónìí olónìí yìí gangan gangan, òun náà ni òfin náà bẹ̀rẹ̀ o. Kí ló wá dé tí wọ́n fún gbé òfin ọ̀hún náà lẹ̀? Àṣé pé bó ṣe wà ń lìkì, òun náà ló wà ní gbàǹjà o. Àṣé pé bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bí ò ṣe ṣẹnu rè yìí, àṣé pé ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà lórílẹ̀-èdè United Kingdom. Ṣùgbọ́n o, oníkálukú ló tètè mọ̀nà àti mọ́ dí àlàfo ilé tí ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wọn. Ṣùgbọ́n ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn tó ti wọ orílẹ̀-èdè wọn lọ́dún tó kọjá tí wọ́n tó 120,000 yẹn, 120 people, òun náà ni òfin náà kò ní dé bá rárá. Ṣùgbọ́n àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ jẹ́ arìnrìn àjò tí wọ́n wá, àwọn ò ní gba tọ̀hún rìn wá kàṣà wá wá la tọ̀hún rìn wá tọ̀, kì í sọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nìkan ṣe ní lọ sórílẹ̀-èdè United Kingdom, nípa àwọn ò ní gbà wọ́n láàyè nítorí pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè tiwọn náà, ìyẹn náà ti ń fẹ́ máa dáagun báyìí o. Lọ́pẹ́lọpẹ́ ẹni tó jẹ́ olórí alákòóso èèyàn Prime Minister ti orílẹ̀-èdè ọ̀hún náà, ìyẹn Rishi Sunak, eléyìí tó ti ń gbìyànjú láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé wọn kí ó padà kó sì fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Ẹ wò ó, ẹ jẹ́ kó orílẹ̀-èdè Nàìjíríà káwa náà kẹ́kọ̀ọ́ látara orílẹ̀-èdè United Kingdom yìí. Nítorí ẹ̀ làwọn ṣe tètè wá díwọ́ pé èrò gbọ́dọ̀ tún wá pọ̀, ohun tí ń bẹ ńlẹ̀ kò ètò aráàlú jẹ, àwọn àjèjì ń jẹ, àwọn àjèjì tó tún fẹ́ bọ̀, àfún yín ní ìwé ìrìnnà kẹ́ ẹ máa bọ̀, ẹ̀ tún kó mọ̀lẹ́bí yín dání. Ẹ̀yìn kan là á fún ní ìwé ìrìnnà, ẹlòmíà kó mọ̀lẹ́bí rẹ̀ bíi mẹ́fà dání, ó jẹ́ bíi méje. Orílẹ̀-èdè United Kingdom ti ní kò jọ́ láké, ẹni kò jọ́ lóko mọ́ o. Ẹ bákan náà, ìwé ìròyìn The Nation náà ló gbélé jáde o. Bẹ́ẹ̀ mọ̀ pé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó ti di kárí ilé aṣọ ní ṣúgà wípé kò ní síná. Kódà àwọn agbègbè tá a mọ̀ wípé wọ́n máa ń lò náà lóòrèkóòrè, àwọn gan wọ́n ti ń gé kàbámọ̀ jẹ báyìí nítorí wọn palẹ̀ mọ́ sílẹ̀ fún irú àsìkò yìí, nígbà tó jẹ́ pé kò sí náà mọ̀nàmọ́ná mọ́. Tá ò bá sì gbàgbé, lọ́sẹ̀ tó kọjá, òun ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wọn Nàìjíríà ni wọ́n dúnkokò mọ́ iléeṣẹ́ tí ń pèsè iná yẹn tí ń pè iná disco wípé àwọn yóò gba ìwé àṣẹ ọwọ́ wọn látàrí wípé wọn ò ṣe bó ti tọ́ àti bó ti yẹ. Tá a bá dẹ̀ tún gbàgbé náà, iléeṣẹ́ yìí náà ló kéde wípé ìjọba àpapọ̀ jẹ wọ́n ní òbítíbitì owó bílíọ̀nù náírà tó tó ₦47 billion.
Wípé bí wọn ò bá san, àwọn ò gẹ́nà ìjọba àpapọ̀, kódà àwọn ò gẹ́nà ilé ìgbé ààrẹ tí ń ṣe Aso Rock títí wàá lọ dé gbogbo àwọn ibi tí wọ́n jẹ wọ́n lówó. Lọ́sẹ̀ tó kọjá yìí náà ní ìjọba àpapọ̀ tètè gbé ìgbésẹ̀ kọ́ba mọ̀ ọjà náà wọn ni wọ́n san ₦7.8 billion, bílíọ̀nù 7.8 náírà, òun náà ni wọ́n san fún wọn. Ṣùgbọ́n lónìí olónìí yìí, ẹ wá gbọ́ o, lẹ́yìn ìpàdé tí ẹni tó jẹ́ alákòóso fún ètò ìpèsè iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní Adébáyọ̀ Adélabú tó ní ìpàdé pẹ̀lú àwọn ẹ̀ka ìkàn nínú ẹ̀ka ìpèsè náà yìí lánàá òde òní nílùú Àbújá, òun náà ni wọ́n wá ti jọ fẹnu kò pé ó dá o, àwọn ṣetán nígbà tó jẹ́ pé 4,000, 4,000 megawatts òun náà là ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀. Ṣùgbọ́n láàrin oṣù 6, ó ti ní kí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ẹ kàn fún wa lóṣù 6 péréte sí báyìí wípé àwọn yóò rí wípé a rí 6,000 megawatts láti lè máa bẹ̀rẹ̀ sí ní máa pín iná. Kódà Adélabú sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé òun yóò wá máa tọpinpin àwọn iléeṣẹ́ disco yìí láti lè rí wípé wọ́n pín iná yìí bó ti tọ́ àti bó ti yẹ. Èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ máa gbàgbé, ẹ máa dùn. Bẹ́ẹ̀ sì rèé, Adélabú sọ̀rọ̀ lórí àwọn awuyewuye ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú yíyọ owó ìrànwọ́ ìyẹn subsidy lórí ìpèsè náà mọ̀nàmọ́ná ilé tí wọ́n sọ pé wọ́n fẹ́ yọ ìdá 75, 65%. Ó sì sọ pé ẹ wo, kò tí ì sí ìpinnu kankan lórí rẹ̀ pé bóyá wọn yóò yọ. Ẹ fọkàn yín balẹ̀, kò sí pé bóyá owó náà yóò gbowó lórí sí, àti pé láìpẹ́ láàrin oṣù 6 sí ìta wáyé, iná yóò máa wà lọ́pọ̀ yanturu lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ wò ó, béèyàn bá ta fà sókè tó yóò lóborí bọ́ba yóò rí ṣe bí tọ̀hún wò láyé àtijọ́ náà ní abáyé gangi, àfi tọ́ba yóò bá fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó bìtìbìtì owó tírílíọ̀nù náírà, kò ń ṣe bílíọ̀nù mọ́, tírílíọ̀nù náírà, 30 trillion naira, ṣówó yóò wá pọ̀ jù tí wọ́n sì gbé kọjá lábẹ́ góńgó mú Muhammadu Buhari tí wọ́n sì rí nǹkan kan ṣe sí. Ó yẹ ẹ̀já wa gbọ́, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fárígá gidigidi gan báyìí níbi tí wọ́n ti ń fún ẹni tó jẹ́ ààrẹ fún ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà yẹn Godswill Akpabio láṣẹ. Níbẹ̀ ni Godswill Akpabio ẹ̀ ló ti ṣe àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ eléyìí tí yóò wá láti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà láti máa tọpinpin bí owó òun náà bó ṣe rìn láti tó wọ̀ òun fi rìn kúrò ní olú ilé ìfowópamọ́ ilẹ̀ wa CBN nígbà tí Godwin Emefiele tó wà ní ìṣàkóso òun náà, nígbà tí wọ́n gbowó òun náà jáde wípé ìjọba àpapọ̀ fẹ́ lo 30 trillion naira lábẹ́ Muhammadu Buhari. Ẹ wò ó, kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí òun náà ló wà nínú ìwé ìròyìn The Nation. Òun náà ni wọ́n sọ pé lóòótọ́ àti lódodo ìwé ọ̀hún ó gba wájú àwọn aṣòfin, ó gba wájú wọn kọjá, ṣùgbọ́n wọn ò mọ kúlẹ̀kúlẹ̀ ohun tí ìjọba àpapọ̀ tí wọ́n fẹ́ fi owó ọ̀hún náà ṣe, tí wọ́n sì jẹ́ pé wọ́n gba 30 trillion naira ọ̀hún náà báyìí o. Godswill Akpabio ó ti wá ṣàgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ eléyìí tí wọn yóò máa rí sí ọ̀rọ̀ ọ̀hún náà. Lára wọn ló ti fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá sọ̀yà pé àwọn ìgbìmọ̀ tí òun ṣàgbékalẹ̀ wọ̀nyí wọ́n jẹ́ ọ̀kan lára àwọn aṣòfin àgbà eléyìí tó jẹ́ pé wọn kì í dúró níbi màdàrú débi pé wọ́n sì máa ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, táwọn sì fẹ́ jẹ́ kí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n mọ ipa ribiribi eléyìí tí wọ́n ti ń kó nínú ilé ìgbìmọ̀ aṣòfin. Kódà ó mú wọn láti inú àwọn ìgbìmọ̀ kọ̀ọ̀kan jáde wá ni ó mú wọn láti inú ìgbìmọ̀ eléyìí tí ń ṣàkóso àwọn ilé ìfowópamọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó mú látara ìgbìmọ̀ eléyìí tí ń ṣàkóso ètò ìṣúná lórílẹ̀‐èdè yìí, ó mú látara ìgbìmọ̀ eléyìí tí ń ṣàkóso àwọn ìpinnu orílẹ̀‐èdè yìí, ó mú látara ìgbìmọ̀ tí ń ṣàkóso ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè yìí. Ó wá kó gbogbo wọn lóríṣiríṣi, ó kó wọn pọ̀ nítorí pé òun nígbàgbọ́ nínú wọn ní. Níbẹ̀ náà ló ti ń rọ̀ wọ́n lọ́rùn wípé ẹ wá fi wọn wípé ọwọ́ yín rèé funfun nẹ̀nẹ̀, kẹwẹ̀ kẹyìn kọ̀kọ̀ kẹ̀sì tọpinpin bí owó ọ̀hún náà bí ó ṣe rìn. Ẹ wo gàdàgbà gàdàgbà báyìí, òun náà ni àkọ́rí yẹn ló gbé jáde nínú ìwé ìròyìn The Nation lówùúrọ̀ níyìí wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti pàṣẹ pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìtọpinpin bí 30 trillion naira bó ṣe rìn lábẹ́ ìṣèjọba Muhammadu Buhari. Níṣẹ́ lọ́tún jẹ gbèsè lẹ̀ fún wa tẹ́ ẹ tún kó bitibiti owó yìí lọ́tọ̀. Ó di inú ìwé ìròyìn The Nation níbi tá a ti gbé ìròyìn jáde ní àárọ̀ òní yìí. Bálágbẹ̀dẹ bá ń lurin lójú kan ṣe bẹ́ẹ̀ mọ̀ wípé ó ní ohun tó fẹ́ fà jáde níbẹ̀. Ó ti ń pẹ́ tí ẹgbẹ́ àwọn Yorùbá lórílẹ̀‐èdè yìí, ìyẹn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, tí wọ́n ti ń pariwo lórí bí àwọn agbésùmọ̀mí bí wọ́n ṣe ń yọ àwọn ènìyàn lẹ́nu, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ àgbẹ̀. Ẹgbẹ́ àwọn Afẹ́nifẹ́re ni wọ́n tún ti wá fi ọ̀rọ̀ tí wọ́n ti fi àròkọ ọ̀rọ̀ ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọjọ́ ajé Monday. Lórí rẹ̀ ni wọ́n sọ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re náà ní pè ọ́ o, àpè ọ́ síkú bẹ́ẹ̀ láàpè ọ́ sánù, àfẹ́ kó o tètè gbé ìgbésẹ̀ Láti gbójú agan pẹ̀lú àwọn agbésùmọ̀mí eléyìí tí wọ́n ń da ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń dàrú, pàápàá jùlọ lórí àwọn ohun ọ̀gbìn níbi tí wọ́n ti ń ṣe ìkọlù sáwọn àgbẹ̀. Àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re yìí náà ni wọ́n pe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ wò ó, ó ti tó ká máa fi ọ̀rọ̀ sẹ́nu, ká máa gbé ìgbésẹ̀ lóní mọ̀nà wà òun náà ló yá báyò, ká sì rí wípé a kó gbogbo àwọn agbésùnmọ̀mí, a kó wọn kúrò nílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kí ètò ààbò kó sì dájú tó yè koro. Àwọn ẹgbẹ́ òun náà ni wọ́n ń pè fún kí àlàáfíà kó jọba, kí ètò ààbò kó wà fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n lọ sí ilé ìwé tó jẹ́ pé wọ́n ní lè lọ pẹ̀lú ìbẹ̀rù mọ́, wọ́n sì lè lọ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Kódà àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re òun náà ni wọ́n sọ pé má gbàgbé o wípé gbogbo ọmọ ilẹ̀ Yorùbá òun náà ni wọ́n ṣe àtìlẹ́yìn fún wọn tí wọ́n sì dúró tì ọ́. Àwọn àtẹ̀jáde yìí náà ni wọ́n pa ọ̀pọ̀ tí wọ́n fi léde látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo ẹgbẹ́ náà àti olùrànlọ́wọ́ rẹ̀, Mọ́gàjí Gbóyèga Adéjùmọ̀ àti Justice Fálóyè. Àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re òun náà ni wọ́n tún sọ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ̀rí wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí ń ti ń dagun lọ́pọ̀, bá wa tún gbìyànjú láti rí wípé ó dìde, ó di gbéra dìde náà nù. Ẹ wo nínú ìwé ìròyìn Platform Times náà bákan náà ní òwúrọ̀ òní yìí, gómìnà ìpínlẹ̀ Kano, gbogbo wa la mọ̀, gómìnà tó jẹ́ pé ẹgbẹ́ tirẹ̀ náà ló yàtọ̀ nínú gbogbo ẹgbẹ́ àwọn gómìnà gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ìyẹn Gómìnà Abba Kabiru Yusuf, òun náà ló mà ti sọ̀rọ̀ jáde ní ìpínlẹ̀ Kano. Ó ní ẹ wò ó, ó ti ń fẹ́ kọjá agbára wa gómìnà báyìí o. Ètò ọrọ̀ ajé àti bébí ṣe ń pa aráàlú, ẹ má jà parọ́ tọ́ra wa jẹ́, ebi ń pa àwọn èèyàn lóòótọ́ àti lódodo. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nǹkan kan ṣo eléyìí tó lè yanjú ebi tó ń pa àwọn èèyàn yìí, òun náà ni kí a ṣí àwọn ẹnubodè ilẹ̀ wa, kárí wípé a ṣí wọn sílẹ̀ o lórílẹ̀‐èdè yìí, kí oúnjẹ kó lè pọ̀ lọ́pọ̀ yanturu. Ẹ̀ gómìnà yìí ló sọ eléyìí lásìkò tó ń gbàlejò ẹni tó jẹ́ olórí pátápátá fún àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹni tí ń ṣọ́ ẹnubodè ilẹ̀ wa, yíyún Ọ̀gbẹ́ni Adéwálé Adéníyì, lọ́jọ́ Ajé Monde àná yìí ní ìpínlẹ̀ Kano. Kabiru ló ti bẹ̀rẹ̀ sí ní tìka àbámọ̀ bẹnu tó bẹ́ẹ̀ ló ti ń kọminú lórí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà tó jẹ́ pé ó ti le gbogbo mọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, pé ká má parọ́ o, ká má sì jalè, wípé nǹkan kan ṣo lè tó lè mú kí oúnjẹ kó wálẹ̀ lórílẹ̀-èdè yìí wọ́n ní pé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó pa láṣẹ wípé kí wọ́n lọ sí ẹnubodè. Bí wọ́n bá ṣí ẹnubodè, bí oúnjẹ bá pọ̀ lọ́pọ̀ yanturu, nǹkan tó wọ́n á padà wálẹ̀ o. Gómìnà ìpínlẹ̀ Kánò yìí, òun náà ni ó ń sọ eléyìí. Ó ní gbogbo ìgbésẹ̀ tá náà máa ń gbé wípé ká fún àwọn èèyàn lóúnjẹ lénìí, ká fún wọn lóúnjẹ lọ́la, wípé ẹni tí ń fúnni lẹ́ja ó mà kéré sẹ́ni tí ń kọ́ni bá a ṣe ń pẹja o. Ẹni tí ń kọ́ni bá a ṣe ń pẹja gangan lọ̀gá ẹni tí ń fúnni lẹ́ja jẹ o. Wípé oúnjẹ mélòó la fẹ́ fún àwọn èèyàn, ìgbà mélòó gangan ni wọ́n fẹ́ fi jẹ́? Ṣùgbọ́n bóúnjẹ bá pọ̀ lọ́pọ̀ yanturu, tí wọ́n bá sì rà á ní ọ̀pọ̀, tí wọ́n sì rà á lọ́wọ́n lọ́wọ́n, ohun gbogbo á rọrùn lórílẹ̀‐èdè yìí. Ìwé ìròyìn Punch ni mo tún mọ̀ níbi tí ẹgbẹ́ àwọn tí wọ́n jẹ́ lọ́gàálọ́gàá ní fásitì yan Senior Staff Association of Nigeria University àti ẹgbẹ́ àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ tí wọ́n kì í ṣe olùkọ́ ní fásitì ọ̀hún, ìyẹn Non-Academic Staff Union. Àwọn ẹgbẹ́ wọ̀nyí ni wọ́n máa ti kéde o wípé láti àná àwọn ti gùn lé ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́jọ́ 2. Báwo ló ṣe ṣẹlẹ̀ gangan? Ọ̀ní látàrí owó oṣù 4 eléyìí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n dì mú bí ìgbà tí ẹṣin ò bá di ọwọ́ rẹ̀ kókókókó báyìí tí wọ́n sì yọ̀ǹda rẹ̀ fún wọn, òun náà ni àwọn ṣe lé ìyanṣẹ́lódì o. Àwọn ẹgbẹ́ òun náà ni wọ́n kéde eléyìí ní ọjọ́ Ajé Monde àná nílùú Àbújá, níbi tí ó tẹ̀lé ìpàdé eléyìí tí wọ́n ṣe lẹ́yìn ìgbà tí wọ́n ti kọ́kọ́ ṣe ìpàdé nílùú Àkúrẹ́ ní ìpínlẹ̀ Oǹdó ní ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ àti ọjọ́ Ẹtì ọ̀sẹ̀ tó kọjá. Ààrẹ fún ẹgbẹ́ SSANU ọ̀hún náà, ìyẹn Muhammed Ibrahim, òun náà ló ka ọ̀rọ̀ yìí sétí gbọ́ àwọn akọ̀ròyìn táwọn akọ̀ròyìn fi gbé jáde pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kọ̀ láti gbé ìgbésẹ̀ àti san owó fún àwọn nígbà tó jẹ́ wípé wọ́n san owó àwọn kan tẹ́lẹ̀, yan àwọn ASUU. Táwọn bá gbàgbé, àwọn gbogbo àti ASUU àti SSANU àti NASU ni wọ́n gùn lé ìyanṣẹ́lódì onígbogbogbò ní ọdún 2022 látàrí owó yìí. Lẹ́yìn ìgbà náà níjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n san owó oṣù ọ̀hún 4 ọ̀hún náà Fún ẹgbẹ́ ASUU tí wọ́n sì kọ títàn wọn SSANU àti NASU tí wọ́n kọ sílẹ̀ nígbà yẹn, wọ́n ti sọ pé ó dáa, ó fẹ́ dàbẹ́ ni pé àwọn ò fẹ́ jámọ́ kankan. Ṣíájú tẹ́lẹ̀ ni wọ́n ti kọ̀wé ní ọjọ́ 3 oṣù kejì ọdún 2024 sí ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà, àti ẹni tó jẹ́ alákòóso fún ètò ẹ̀kọ́ Tahiru Mamman sí wípé kó bá wọn gbé ìgbésẹ̀, ṣùgbọ́n tí wọ́n kọ etí ọ̀gbọ́n ìsìn wọn. Nígbà yẹn wọ́n ti náà wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 7. Fún ìkìlọ̀ ni wọ́n sì gùn lé o. Àmọ́ bóyá tí wọ́n bá parí tọlọ́jọ́ 7 yìí, wọ́n yóò wá gùn lé lóní pátápátá. Ẹ wọ, ẹ jẹ́ kí n mú eléyìí tó ní ṣe pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Lọ́jọ́ ajé Monde àná yìí, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ kan lórí bí wọ́n ṣe ṣe ìrànlọ́wọ́ fún àwọn àgbẹ̀, àti wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ wípé inú àwọn ò dùn lórí ìkọlùkọgbà eléyìí tó máa ń wáyé láàárín àwọn darandaran tó jẹ́ darandaran tí ó máa ń wáyé pẹ̀lú wọn àti àwọn àgbẹ̀. Bẹ́ẹ̀ ló sì ń sọ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ pé wo a fẹ́ jẹ́ kí oúnjẹ kó pọ̀ lọ́pọ̀ yanturu, eléyìí ló fà á tí àwọn fẹ́ máa fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn àgbẹ̀ ibi táwọn ti ń ṣiṣọ́ lójú àwọn ẹ̀rọ katakata eléyìí tí wọ́n fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Niger ní ìlú Minna ní ọjọ́ ajé Monday ọ̀hún, ìyẹn Monday àná yìí. Ibẹ̀ ni ó ti ń ṣiṣọ́ lójú rẹ̀. Nínú àtẹ̀jáde eléyìí tó tọwọ́ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ìpolongo, Àjùrì Ngelale, tí ó tọwọ́ rẹ̀ jáde sí àwọn akọ̀ròyìn, ló sọ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti ń rí wípé ìgbésẹ̀ wáyé láti jẹ́ kí oúnjẹ kó pọ̀ lọ́pọ̀ yanturu, àmọ́ síbẹ̀ ò ní ó jẹ́ ohun tó kọmi lóminú wípé àwọn darandaran tó jẹ́ darandaran wọ́n máa ń ṣe ìkọlù sí àwọn àgbẹ̀. Bẹ́ẹ̀ ló ti sọ wípé ẹ wọ, ẹ fọkàn yín balẹ̀ o, ètò ààbò ó ti wà lórí ẹ̀, táwọn sì ti ń gbé ìgbésẹ̀ láti rí wípé nǹkan yìí ó di ohun àfisẹ́yìn eléyìí tí eégún fi sọ. Ìròyìn yẹn ló mú mi wọnú ìròyìn tí màá fi káàdì rẹ̀ láàárọ̀ òní yìí o, níbi tó ní ṣe pẹ̀lú ìpàdé tí Bọ́lá Ahmed Tinubu tí wọ́n lọ ṣe o pẹ̀lú ẹni tó ti fìgbà kan jẹ́ olórí orílẹ̀-èdè wa Nàìjíríà lábẹ́ ìṣèjọba àwọn ológun, Ibrahim Badamasi Babangida. Nígbà tí wọ́n kúrò níbi ìpàdé tí wọ́n ń ṣiṣọ́ lójú àwọn kan yìí ní ìlú ní ìpínlẹ̀ Niger òun náà ní ìlú Minna ni wọ́n ṣe àbẹ̀wò ẹ̀ńlẹ́mbẹ̀yẹn o sí bàbá IBB Tinubu. Òun náà ni ó ṣèpàdé oníbòkẹ́lẹ́ tó jẹ́ pé wọ́n ní wọ́n wà nínú ilé fún dídí bíi wákàtí kan àtààbọ̀ tí wọ́n ti ń sọ̀rọ̀ jíròrò lórí bí àwọn kan bó ṣe ń lọ sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àbẹ̀wò ilé tí Bọ́lá Ahmed Tinubu tó ṣe sí ìpínlẹ̀ ọ̀hún náà ló máa mú kí ó lọ ṣe ẹ̀lẹ́bẹ̀yẹn sí Ibrahim Badamasi Babangida. Ohun tí wọ́n jọ sọ ní ò mà tí ì farahàn báyìí o, tí àwọn akọ̀ròyìn tí wọ́n sì jẹ́ kó yé wa wípé ní kò pẹ́ kò pẹ́, ọ̀rọ̀ ìta ní kí bàbá ó má gbọ́ ni ẹ̀ bàbá náà ní ó padà wá parí rẹ̀. Àwọn ọ̀rọ̀ ìta náà àǹfààní àti mú wá fún yín ní òwúrọ̀ òní òun náà nìyẹn láàárọ̀ òní yìí. Àwọn ilé tí ẹ̀yin náà bá wọn tẹ́ bá fẹ́ dá sí nínú àwọn, ẹ máa fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sí abẹ́ comment section yẹn, eléyìí tí a máa gbéyẹ̀wò tí a jọ máa jómi tó ọ̀rọ̀ rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Kano, Abba Kabir Yusuf, lórí ọ̀rọ̀ tí gómìnà yìí sọ wípé kí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà kó ṣí ẹnu bodè, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ̀yin jẹ́ tá a bá ṣí ẹnu bodè orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ eléyìí ni yóò mú kí àwọn ọkọ̀ kó wálẹ̀ lọ́pọ̀ yanturu, àbí kí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà bí wọ́n ṣe ń ṣe ìrànlọ́wọ́ yìí tí wọ́n sì ń pàṣẹ kí àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹnu bodè ilẹ̀ wa kí wọ́n máa kó gbogbo àwọn nǹkan tí wọ́n ti gbà kí wọ́n máa pín fún àwọn èèyàn, ṣé òun náà ni yóò mú àdínkù bá? Àti wípé ìgbésẹ̀ àti ọ̀rọ̀ tí Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ lórí àwọn darandaran tá à ń pè ní darandaran yìí sí àwọn àgbẹ̀, kí ni ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Ẹ má dẹ̀ gbà wípé ẹgbẹ́ àwọn Afẹ́nifẹ́re àwọn náà ti pe Bọ́lá Ahmed Tinubu pé lóní kọ́mọ́kọ́mọ́, ó ti ń pẹ́ tá a ti ń fọ̀rọ̀ sẹ́nu ń sọ̀rọ̀, ẹ̀já fọ̀rọ̀ sílẹ̀ báyìí, ẹ̀já gbé ìgbésẹ̀. Èròǹgbà yín lórí rẹ̀, ẹ̀já fi ṣọwọ́ sábẹ́ comment section, tó sì dá mi lójú wípé àwọn ẹ̀ka tó kàn, ẹ̀ka ìjọba, àwọn náà ń kà táwọn náà sì ń wà ní gbogbo ìgbà. Àwọn títí tá a máa fi pàdé lóòrọ̀ ọ̀la, èmi ti ń tòótọ́ Olúṣọlá Olómi Ọgbọ́n Ìṣọ̀lá Akéré Fìmíṣọgbọ́n ló ń kí yín wípé àwa tá a rí ìbẹ̀rẹ̀ Ramadan, á rà á ní á sì rí parí rẹ̀ láṣẹ Elédùmarè. Ẹ máa yáṣẹ́, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.